Mo kí wa kú ojúmọ́ ní òwúrọ̀ yìí. Ọba tó ju gbogbo ọba lọ, ọba aládé wúrà, ọba ìyanu, ọba ògo. Mo kí gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ ní òwúrọ̀ yìí. Mo kí wa kú òwúrọ̀ torí ojú ẹ kú ojúmọ́ ni a máa ń kí wa ní káàárọ̀ òjíire. Mo kí wa kú òwúrọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé mi pàápàá àti ìdílé yín àti ìdílé mi. Mo dúpẹ́ fún oore rẹ̀ àti àánú rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lórí àdúrà wa kan náà la ṣì wà lọ́wọ́lọ́wọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Lórí ètò yìí ni àdúrà ló ń gbà, agbára kọ́. Mo dẹ̀ mọ̀ wípé ní orúkọ Jésù Kristi, gbogbo àdúrà tá ó gbà ní wákàtí àti ọ̀wọ̀ yìí yóò jẹ́ ìtẹ́wọ́gbà ní ọwọ́ Ọlọ́run. Àdúrà rẹ yóò gbà, àdúrà mi yóò gbà, agbára Ọlọ́run yóò jọba, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò farahàn, òkùnkùn yóò ṣègbé láyé yín, òkùnkùn yóò ṣègbé láyé mi, ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lórí àdúrà ló ń gbà, agbára kọ́. Orúkọ ti tèmi ní Prophetess Mary Araoye láti ìjọ CCC Divine Destiny Parish, London. Ohun tí a fẹ́ ṣe ní àkókò yìí ni wípé àkókò àdúrà rèé, àdúrà ló ń gbà, agbára kọ́. Mo fẹ́ mú wa lọ sí inú èyí tí ń ṣe ìyìn lógo. Jẹ́ ká yin Ọlọ́run nítorí pé nínú ìyìn ni Olúwa máa ń gbé. Ó ní mo gbéga, mo gbéga o, mo gbéga, mo gbéga, mo gbéga o, mo gbéga, ọba onílé ayọ̀, mo gbéga, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Mo ní bá mi gbéga, bá mi gbọ́wọ́ rẹ sókè, kó bá mi gbé Elédùmarè ọba ìyanu ga. Àpáta ayérayé má jàyà lóló, Ọlọ́run máa jẹmu. Mo gbé ọ̀gá o, ọba tiwa, ọba tó fìfẹ́ so wá pọ̀ o. Kò sóhun tó lè yà wá ya Jésù o, ọba ìgbàlà o. Òun ṣá lọ́lọ́run wa, òun ṣá lọ́lọ́run mi, òun ṣá lọ́lọ́run mi. Kò sóhun tó lè yà mí ya Jésù ọba ìgbàlà, òun ṣá lọ́lọ́run mi. Mo ní bàbá, fagbára rẹ ṣe é, agbára wa ò ká o. Fagbára rẹ ṣe sẹ́, agbára wa ò ká o. Ìwọ ló lè ṣe o ní àṣetọ̀ wá, ìwọ ló lè ṣe o, máa jẹ́ kójú tiwa. Ó ní ó tóbi o, bàbá ẹ̀ máa tóbi o. Ẹ kàmá kó má sọ̀rọ̀ kèmà. Ó tóbi, bàbá ẹ̀ máa tóbi o. Ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ o. Afúnni máa ṣìrègùn o, ẹ tóbi o. Wálé kí máa dà làṣà jèrè kí máa dàró. Ọba ńlá tó ń ṣòun lẹ́ tóbi jù bàbá. Àpáta ayérayé má jayà lólo. Ọlọ́run ìyanu nìyí. Mo ní ó tóbi, bàbá mi tóbi, Ọlọ́run aláàyè ni o. Ọba tó mú rírí jáde kúrò nínú àìrí ni. Wàlé kí má dáyà kazójèrè kí má dàlé àjìmúnú délé àzàjèrè kàmá. Mo ná tóbi o, bàbá ẹ̀ má tóbi o. Ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa ṣìrègùn o, tóbi o. Ní orúkọ Jésù Kristi la yin Ọlọ́run lógo. Mo ní ní orúkọ Jésù Kristi la yin Ọlọ́run lógo. Mo ní ní orúkọ Jésù Kristi la yin Ọlọ́run lógo. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lórí àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Mo fẹ́ mú wa lọ sínú ẹ̀kọ́ ti tòní. Ẹ̀kọ́ yẹn a máa fi gbàdúrà ni, nítorí pé lórí àdúrà ló ń gbà, agbára kọ́. Kò sí ẹjọ́ kan tá a fẹ́ rò bí kò ṣe pé ká gbàdúrà ní òwúrọ̀ yìí. Àdúrà wa yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà. Orí ohun tí mò ń mú yín lọ ni èyí tí ń ṣe ìwé àwọn ọba kejì, ìwé àwọn ọba kejì, ìwé àwọn ọba kejì, orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13 títí dé ìparí tó ń ṣe 22. Kí á tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Olúwa sọ nínú nọ́mbà 14:28, ó ní bí a bá ṣe sọ ní etí òun ni òun yóò ṣe fún wa. Nítorí pé Olúwa ti sọ fún ọ, ó ní bí a bá ṣe sọ ní etí òun lòun máa ṣe. Ó ní mo fẹ́ kó gba àdúrà yìí, bí a bá ṣe ń pe àdúrà yìí, máa gbà ní kíákíá, nítorí bá a bá ṣe sọ ní etí ẹ̀ ló máa ṣe fún wa. Ọ̀rọ̀ tó bá ti ẹnu ẹ̀ jáde sí ayé ara rẹ, òun ló ó ní ìtúsílẹ̀ ayé rẹ, òun ló lè tú ọ sílẹ̀ nínú àjàgà ayé tó wà. Ìyẹn ni pé Jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ yìí, ká wá lọ sínú àdúrà ní kíákíá. Àdúrà rẹ yóò gbà, àdúrà mi yóò sì gbà. Jésù Olúwa wa. Mi ò ní kà tán, ṣùgbọ́n máa ka 13, màá dẹ̀ bọ́ sí 19. So ẹ lọ kà á tí ẹ bá ráyè nílé, ẹ ka gbogbo ẹ̀ kẹ́ ẹ fi gba àdúrà. Àdúrà yín yóò sì gbà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àmín. Ó yẹ bá mi ká lọ nínú ẹ̀kọ́ náà. Ẹ̀yin náà ṣí ìwé yín sí ìwé àwọn ọba orí 2, ìwé àwọn ọba kejì orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13 títí dé ìparí. Òun sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì padà sẹ́yìn, ó sì dúró ní bèbè Jọ́dánì. Òun sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì lu omi náà, ó sì wí pé, níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? Nígbà tí òun pẹ̀lú sì ti lu omi náà, wọ́n sì pínyà sí ìhà síyìn àti sọ́hùn. Èlíṣà sì ré kọjá. Màá lọ sí 19. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀dó yìí dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi ibẹ̀ burú, ilẹ̀ sì ṣá. Òun sì wí pé, mú àwo kòtò kan tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú tọ̀ ọ́ wá. Òun sì jáde lọ sí ibi orísun omi náà. Ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìyín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ń ṣe ènìyàn Ọlọ́run. Èmi náà wá dúró gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run lónìí. Mo dúró gẹ́gẹ́ bí èyí tí ń ṣe ìfàmì òróró yàn tí a dà lé mi lórí. Mo dúpẹ́, mo dúró lórí èyí tí ń ṣe àpáta ayérayé. Ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo wá pàṣẹ ọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run wípé gbogbo ìtẹ̀dó rẹ tó ti bàjẹ́, gbogbo ìtẹ̀dó rẹ tó ti dàrú, gbogbo ìtẹ̀dó rẹ tí ayé ń jẹ ọ́ níyà, mo ní lónìí ní orúkọ Jésù, ó yá gba ìtura, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìtúsílẹ̀, kí ìtẹ̀dó rẹ bẹ̀rẹ̀ sí ní dára, kí tí ń ṣe àwòtán Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní wọnú ayé rẹ, kí agbára Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run, mo ní kó bẹ̀rẹ̀ sí ní bọ́ ọ pàdé. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo fẹ́ ká lọ sí inú àdúrà, nítorí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Elisha ó dúró gẹ́gẹ́ bí ìránṣẹ́ fún Elijah nínú ìwé tí a kà yìí. Ó jẹ́ ìránṣẹ́ fún, ó jẹ́ ọmọ tó máa ń tẹ̀lé Elijah kiri, ṣùgbọ́n ó ní ìgbàgbọ́ púpọ̀ púpọ̀. Ìgbàgbọ́ wà nínú ayé rẹ̀. Ó bá èyí tí ń ṣe Elijah rìn pẹ̀lú ìgbàgbọ́. Ó bá rìn pẹ̀lú ọmọ yìí pé Ọlọ́run Elijah ó ń ṣiṣẹ́ nínú ayé òun. Ọlọ́run Elijah ó ń ṣiṣẹ́ nínú ayé gbogbo ohun tó bá dáwọ́lé. Òun ló ṣe ní ìgbàgbọ́ nínú rẹ̀. Gẹ́gẹ́ bí Elisha ṣe ní ìgbàgbọ́ nínú èyí tí ń ṣe Elijah, mo fẹ́ kó o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó dá ọ. Mo fẹ́ kó o fi ìgbàgbọ́ kó o fi gba àwọn àdúrà yìí. Mo fẹ́ kó o fi ìgbàgbọ́ kó o fi ké pe Ọlọ́run, Ọlọ́run àwọn ọ̀run, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Nítorí pé wò ó, àwọn èyí tí ń ṣe àwọn ọmọ wòlíì, wọ́n sáré tọ̀ Elisha wá nígbà tí wọ́n rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Wọ́n ní, "Agbára Ọlọ́run Elisha, Ọlọ́run Elijah ó ti bà lé Elisha." Mo ní lónìí ní orúkọ Jésù, bí o ti ń gbọ́ mi nínú ilé, agbára Ọlọ́run yóò bà lé ọ, ẹ̀mí mọ́ Ọlọ́run yóò bà lé ọ, agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ nínú ayé rẹ. Àní ní kàmọ́ sọ̀rọ̀ kẹ́mà kàmọ́ sọ̀rọ̀ kìmà, agbára tó ju agbára lọ, ìmọ́lẹ̀ tó ju ìmọ́lẹ̀ lọ, ògo tó ju ògo lọ, mo ní lórúkọ Jésù yóò bà lé ọ. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀, ògo Ọlọ́run yóò bú lọ. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ ká tẹ̀síwájú. Wọ́n ní agbára Elisha ó ti bà lé Elijah. Mo fẹ́ ká lọ sínú àdúrà ni, nítorí pé gbogbo wa la mọ èyí tí ń ṣe ìtàn Elijah àti Elisha. A mọ èyí tí ń ṣe agbára tó wà nínú agbára Elijah. A mọ bí ó ti sọ iná kalẹ̀ ní ọjọ́ wọn ni. A mọ bí agbára Ọlọ́run bí ó ti ṣiṣẹ́ nínú ayé rẹ̀. A mọ bó ṣe pa ọ̀pọ̀lọpọ̀ èyí tí ń ṣe àwọn tó ṣe ọ̀tá sí èyí tí ń ṣe Ọlọ́run alààyè. A mọ agbára tó wà nínú rẹ̀. Agbára yẹn ni mo fẹ́ kó wọnú ẹ̀ lọ nísinsìnyí. Wọ́n wá béèrè lọ́wọ́ Èlíṣà, wọ́n ní, "Áá, Kó jẹ́ ká lọ sí ìlú, kó jẹ́ ká lọ sí ìlú kejì, nítorí pé wọ́n rí agbára wọn ní, "Ah, jẹ́ má jẹ́ ká dúró síbi torí pé àyè kò sí, jẹ́ ká lọ sí ìlú kejì." Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀síwájú. Elisha ó gbà fún wọn, wọ́n tẹ̀síwájú. Ṣùgbọ́n nígbà tí a dé èyí tí ń ṣe ìlú yìí, tí wọ́n dé ìlú yìí, ìlú Samaria yìí, ṣùgbọ́n Ọlọ́run ní agbára láti ṣe gbogbo ohun fún wa. Nígbà tá a dé ìlú Sama, tí wọ́n dé ìlú yìí tí a ń pè ní Samaria, àwọn ọkùnrin náà wá jáde síta, wọ́n ní, "Wò, ìlú tá a wà yìí, ìlú yìí kàn dára ni. Bí ojú ẹ bó bá ṣe kun pancake tó ju ẹ tó dán, tó ṣe gbogbo ẹ, ó kàn dára ni, ṣùgbọ́n ilẹ̀ ṣá, kò sí ayọ̀ kankan níbẹ̀, kò sí ọmọ, kò sí ọkọ, kò sí aya, kò sí ẹbí, kò sí ará, kò sí nǹkan kan. Ojú rẹ kàn dára ni. Bó o bá lọ party báyà á, wọ́n á ní pé ènìyàn ti tán, ṣùgbọ́n ohun tó wà nínú ayé rẹ ó pọ̀ jọjọ, o ò lè rò fún ayé tán. Ṣùgbọ́n lónìí bó ṣe ń gbọ́ mi, èmi ò mọ inú ìṣòro tó lè wà, èmi ò mọ inú tó ti lè jẹ́ okun aṣálẹ̀ nínú ayé rẹ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run ṣe sọ, ó ní a ṣe àwòtán àwọn omi lónìí, ó ní kì yóò sí ikú mọ́, ó ní bẹ́ẹ̀ ni kì yóò sí aṣálẹ̀ mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, aṣálẹ̀ ò ní wọnú ayé rẹ mọ́. Mo ní gbogbo ogun aṣálẹ̀, mo ní lónìí kó di ilé ọlọ́ràá. Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó gba àdúrà yìí. Wàá sọ fún Ọlọ́run nísinsìnyí pé mo da ẹ̀jẹ̀ Jésù pọ̀ mọ́ èyí tí ń ṣe aṣálẹ̀ ayé mi. Mo da ẹ̀jẹ̀ Jésù pọ̀ mọ́ èyí tí ń ṣe aṣálẹ̀ ayé mi. Ìwọ aṣálẹ̀ ayé mi, ó yá, gba ìtura lónìí ní orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run. Ìwọ aṣálẹ̀ ayé mi, ó yá, gbọ́ ohùn èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu Ọlọ́run alààyè. Ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bẹ̀rẹ̀ sí ní sọ dúdú jáde, bẹ̀rẹ̀ sí ní sọ ayọ̀ jáde, bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ó yá, sọ fún Ọlọ́run. Ó yá, sọ fún Ọlọ́run. Ìwọ ìtẹ̀dó mi, ó yá, mo dẹ ẹ̀jẹ̀ Jésù pọ̀ mọ́ ọ lónìí. Ìwọ ìtẹ̀dó mi tó ti bàjẹ́, tó ti run, mo dẹ ẹ̀jẹ̀ Jésù pọ̀ mọ́ ọ lónìí. Ó yá, bẹ̀rẹ̀ sí ní ṣe rere, máa ṣe rere, máa ṣe rere. Orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà, máa sọ́ di àdúrà ní kíákíá, sọ́ di àdúrà, máa sọ́ di àdúrà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n wá gba àdúrà yìí. Mo wọ inú ẹ̀ tí ń ṣe orísun mi lọ. Sọ bẹ́ẹ̀, mo wọ ibi orísun ayé mi lọ. Orísun tó ti korò, orísun tó ti bàjẹ́, orísun tó ti dàrú. Èmi ò mọ ohun tó ti dàrú nínú ayé rẹ, ṣùgbọ́n Jésù Kristi wọnú orísun rẹ lọ lónìí. Ó yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa Ọlọ́run àwọn ọ̀run, ó yá, wọ orísun mi lọ lónìí. Ó yá, sáàkà mo sọ̀rọ̀ kèmà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ṣe àwòtán ẹ̀ tí ń ṣe odò Samaria, ó yá, ṣe àwòtán ayé mi. Ó yá, ṣe àwòtán ayé mi. Ó yá, ní orúkọ Jésù, orísun mi kó gba ìmúláradá. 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 Mo ní kí n di aṣẹ́gun, mo ní kí n di alágbára. Ó yá, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ó yá, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọbẹ̀, ó sì rí ìyè, nítorí pé ìyè ni ti ọmọ Ọlọ́run. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Wọ́n wá sọ fún Ọlọ́run ní kíákíá. Èso rere ayé mi tí a ti gbìn, èso rere ayé mi tí Olúwa ti gbìn láti inú oyún wá nígbà tá a bí mi, nítorí pé Olúwa sọ fún mi nínú ìwé Genesis, ó ní ohun gbogbo tí Jésù Kristi sì dá, ó ní dáradára ní gbogbo ẹ̀. Kí ló wá dé tí èso ayé mi kò dára? Kí ló wá dé tó ní kí n jọba tèmi wá ń jẹ̀bà? Mo ní lónìí lórúkọ Jésù Kristi, mo wọnú èso rere èyí tá a fi ṣẹ̀dá mi, mo wọnú ẹ̀ lọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ìwọ èso rere ayé mi, ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ èso rere ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ èso rere ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ èso rere ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọjí kó máa ṣe rere. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní báyìí ni Olúwa wí, ìwọ ègún ayé mi, nítorí nígbà míì àwọn èpè tí ìyá àbí bàbá àbí ẹbí àbí ará àbáwọn tó mọ̀, wọ́n á sì ti ṣépè, wọ́n á ní wò ó, aṣálẹ̀ ló dẹ̀ máa jẹ́. Irú èpè wo nìyẹn? Kó padà mà kò sórèké màmá mà sẹ́rìkì mà jìrákò mo sórèké mà. Àwọn mi á sì pàṣẹ sínú ayé rẹ wípé bó ti lọ sílùú òyìnbó yẹn ló ṣe máa padà. Gbogbo agbára bó ṣe lọ ló ti bọ̀. Mo ní lónìí mo pàṣẹ sínú ayé rẹ, mo ní ẹ̀jẹ̀ Jésù.
Jésù. Tá a bá rí èpè, wàá sọ fún Ọlọ́run pé tá a bá rí èpè tàbí àfọ̀ṣẹ tá a ti lò sí inú ayé mi, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́. Bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Ó yá máa sọ fún Ọlọ́run, nítorí pé ó ń jẹ́ orúkọ Jésù ń jẹ́ ju ògùn lọ. Ó sọ fún wọn, ó ní a ṣe àwòtán èyí tí ń ṣe odò náà. Ó ní mo wá kà mo sọ̀rọ̀ kèmà sáìdì kìmà dáì kìmà. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù. Mo wá pa á láṣẹ, mo fẹ́ pàṣẹ nísinsìnyí sínú ayé rẹ. Mo fẹ́ pàṣẹ sínú ayé rẹ nísinsìnyí pé kí ayé rẹ kó gba ìtura, nítorí pé ó sọ nínú ìwé yẹn, ó ní láti òní lọ, ó ní a ṣe àwòtán èyí tí ń ṣe omi náà, ó ní gẹ́gẹ́ bí èyí tí ń ṣe ọ̀rọ̀ Èlíṣà. Mo wá dúró lórí àpáta ayérayé Jésù Kristi. Mo wá ti ẹnu mi bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo wá sọ orísun rẹ, mo ní láìkì má da orúbá yà kó sóre mà. Mo ní lónìí orísun rẹ kó gba ìmúláradá. Mo ní orísun ayé rẹ tó ti di aṣálẹ̀, mo ní kó gba ìmúláradá. Orísun ayé rẹ tó ti di aṣálẹ̀ sẹ́, mo ní kó gba ìmúláradá. Kí ayé rẹ kó yanjú sí rere. Kí ayé rẹ gbogbo ìtí ṣe aṣálẹ̀ yẹn, mo ní kó di rere, kó máa mú èso rere jáde, kó di ilé ọlọ́ràá, kó di ìwọ tó o ti ń wá ọmọ láti ọjọ́ tó ti pẹ́ tó ò rí ọmọ bí. Mo ní lónìí orísun ayé rẹ tí gbogbo èyí tó wà nínú ikùn ẹ yẹn tó ti di aṣálẹ̀, mo ní kó gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Fi ọwọ́ kan inú ẹ pé kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Inú ẹ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. O gbọ́dọ̀ di ìyá Màríà, o gbọ́dọ̀ di ìyá Jósẹ́fù. Ìyanu Ọlọ́run gbọ́dọ̀ ṣẹ̀ nínú ayé rẹ. Ògo Ọlọ́run gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ. Agbára Ọlọ́run gbọ́dọ̀ jọba nínú ayé rẹ. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo fẹ́ kó mú àdúrà yìí ní kíákíá nítorí pé àkókò náà tó mi ní pẹ́ tẹ̀síwájú. Jésù Kristi ọba tó ju gbogbo ọba lọ, ó ní ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde o, adùn ayé mi máa bọ̀. Mo fẹ́ kó sọ di àdúrà. Ìkorò jáde, ìkorò jáde o, adùn ayé mi máa bọ̀. Sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ìkorò ayé mi, ó yá jáde síta. Adùn ayé mi, ó yá máa padà wá. Adùn ayé mi, adùn ìgbéyàwó mi, adùn èyí tí ń ṣe ọmọ, adùn èyí tí ń ṣe aya, adùn èyí tí ń ṣe ọkọ, adùn èyí tí ń ṣe oyún níní, ó yá padà wá bá mi. Èmi ni mo ní, Olúwa ló kọ sílẹ̀ fún mi wípé kì yóò sí aṣálẹ̀ mọ́, kì yóò sí ọ̀gbẹlẹ̀ mọ́, kì yóò sí ebi pípa mọ́. Lónìí ní orúkọ Jésù, aṣàwòtán ayé mi, aṣàwòtán ayé mi, aṣàwòtán ayé mi. Èmi ò ní kú mọ́, èmi ò ní kú mọ́, ayé mi ò ní bàjẹ́, ọ̀nà mi yóò dára, màá ṣe rere nítorí pé a ti ṣàwòtán ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ, ó dẹ̀ ní ọ̀rọ̀ òun, ó ní wò ó, ó ní kí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láláì má ṣẹ. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì ṣe dídára. Mo ní lónìí mo rán ọ̀rọ̀ Ọlọ́run sí inú ayé rẹ bó ṣe ń gbọ́ mi yẹn. Mo rán ọ̀rọ̀ Ọlọ́run sí nínú ayé rẹ bó ṣe ń wò mí yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe ìtura nínú ayé rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe àlàáfíà nínú ayé rẹ. Èmi ò mọ bí ta ti fi ogún jẹ ọ́ níyà, ṣùgbọ́n mo mọ̀ wípé nínú ètí ìṣe agbára ẹ̀jẹ̀ Jésù, mo mú ọwọ́ bẹ̀ lọ wípé kó gba ìtura. Mo ní kó gba ìtura. Aṣẹ́lẹ̀ ayé rẹ kó gba ìtura. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó jọba. Ògo Ọlọ́run kó farahàn. Ojú òní tiẹ̀ wá ṣe rere. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Wá sọ fún Ọlọ́run nísinsìnyí kí n tó parí ẹ̀ báyìí. Wá sọ pé mo dojúkọ ẹ́. Ìwọ ogun aṣálẹ̀ ayé mi, mo dojúkọ ẹ́. Ìwọ ogun aṣálẹ̀ ayé mi, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dojúkọ ogun aṣálẹ̀ ayé rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Mo dẹ ẹ̀jẹ̀ Jésù sí aṣálẹ̀ ayé mi. Ìwọ ogun aṣálẹ̀ ayé mi, mo dẹ ẹ̀jẹ̀ Jésù síbẹ̀. Ó yá ní orúkọ Jésù, ó yá dílé ọlọ́ràá, dílé ọlọ́ràá, máa so èso rere jáde, máa so èso àlàáfíà jáde. Ó yá ṣe bẹ́ẹ̀, nítorí pé aṣàwòtán tí ń ṣe omi náà ní èyí tí ń ṣe ìlú Samaria. Ó ní lónìí aṣàwòtán ayé rẹ ní orúkọ Jésù. Mo pàṣẹ sínú ayé rẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi ní èyí tí ń ṣe wákàtí àti ọ̀wọ̀ yẹ. Mo ní ọ̀run kó dìde fún ẹ, mo ní kó jà fún ẹ. Gbogbo ibi tó ń lọ tó ti ní appointment láti lọ ṣe ohun kan àbí ìkejì, láti fẹ́ parí ilé rẹ ni, láti fẹ́ gba business kan ni, láti fẹ́ gba ìwé ìgbélú rẹ ni, mo ní ní orúkọ Jésù, ọ̀run yóò bọ́ pàdé, àlàáfíà Ọlọ́run yóò jọba, ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kí a tó lọ, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lórí Àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Àdúrà ló ń gbà, agbára kọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé láti ìjọ CCC Divine Destiny Parish ni àwa ti wá. Tẹ́ bá fẹ́ béèrè wa, ẹ lè béèrè wa sí 2325 Peckham Street. Ibẹ̀ ni àwa wà ní ìgbà gbogbo. Tẹ́ bá béèrè wa, ẹ béèrè Prophetess Mary Araoye. Ọ̀run yóò wà pẹ̀lú yín, àdúrà yín yóò gbà. Tẹlifóònù nọ́mbà wa ní 079 07944581543, 07944581543, 079 07944581543. Tí ẹ bá fẹ́ béèrè wa àbí tí ẹ bá fẹ́ ohun kan àbí ìkejì, ẹ pè wá, a ó jọ gbàdúrà papọ̀. Kò sí ìṣòro náà tí yóò dé bá yín tí Ọlọ́run kò mọ̀ nípa rẹ̀. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Àlàáfíà ọ̀run kó wà pẹ̀lú yín, ògo Ọlọ́run kó jọba nínú ayé yín, ojú kò ní tì yín. Jésù Olúwa wa. Àmín,